Easy, you can never be like me. This is my identity. Tani, tani, take it out, Apalara ìgúnpá ní ọ̀nà. Ọba ọ̀rọ̀ àbíkú balẹ̀. Alákò méjì. Tẹ̀lé lákàtàkù balẹ̀. Alákò plenty. I told ya, you can never be like me. Now I see, no be for free, kò gbàgídí. Ẹ̀yà lọ kábídí, ẹ̀kẹ́bísí, ẹ̀jọ̀, same náà ní. Ìṣàkóso tó gbá tóun ló fẹlẹ́gẹ́dẹ́. Mélòó la fẹ́ ká nínú ìyẹn adípèlé. Àtòwúrẹ́ ẹgbẹ́ iṣu kan nìyàn, ajúra wa lọ́jọ́, àní tìjàkadì kan. Kò ní tẹ́lọ́lá kìtàkìtà bọ́ọ̀n superstar. Àròkè area, ọ̀gẹ́tà bẹ̀rẹ̀ kìtà bá. Medically alert, so you are Africa. If I know they party, you know you are messing.
Good evening and welcome to Podium Ceremonials. My name is Titilola Aboyade-Cole. Today we are at the Royal Spring Holiday Inn, Konta-Ijabe in Osun State. We are here for the Osun Divisional Conference of Obas. It's a very interactive and educative session. They're trying to tell the Obas, to show the Obas who they really are, for them not to forget who they are because they're wearing the crown, they've got the blue blood. I have mingled with the Obas, I have wined and dined with them today. You're going to come with me and enjoy the ride, because I'm not going to tell you everything that's going to happen here today. I'm sure if you're from Osun State, you want to stay tuned and stay glued to your TV because you might just find your Oba on screen. Come with me, let's go there.
Thinking of spending your holiday away from home? Then spend it in a high-standard hotel with world-class hospitality. Royal Spring Holiday Inn. A home that makes you feel at home with its world-class executive bar, restaurant, swimming pool, gym and healthcare center, conference and multipurpose hall, well-trained security personnel to keep you and your property safe and secure, supermarket for shopping, nightclub for having fun, and many more. Royal Spring Holiday Inn, located at Ikiru Road, opposite Billet Junction, Oshogbo, Osun State, Nigeria. We're also at Ilorin Ofa Road, Konta-Ijabe, Osun State, Nigeria. Telephone 23436 221292, 23436 226478. Royal Spring Holiday Inn, a touch of world-class hospitality.
Bí àwa tá a fẹ́ jọba ní ìsìn, ìgbà ti yí nígbà ayé bàbá wa náà ní ò bá tí ì pé ọmọ 80 ọdún sí 50 ọdún kò lè dípò tí a wà ní ìsìn. Ṣùgbọ́n bí Ọlọ́run ṣe ń tò ní ìsìn, ó rà pé wọ́n tó pè ní jet age ó ti dé gbogbo àárín lọ́balọ́ba. Ìtumọ̀ ẹ̀ ní pé jet age gan wà lọ́run. Ọlọ́run tó ní kí gbogbo wa di ọba lásìkò dáadáa yìí, ìfẹ́ Ọlọ́run ni. Nítorí ìdí èyí, ohun tí ó yẹ ká ṣe gẹ́gẹ́ bí ọba, ọ̀pọ̀lọpọ̀ wa ni a ò tiẹ̀ fẹ́ mọ̀. Àbí tá a bá tiẹ̀ mọ̀ gan-an, àmọ́ ṣe tó dé ojú àmì tó fa ìjókòó yìí nìyẹn. Tí a bá wo bí ìlú wa ṣe rí lónìí, kí ni ojúṣe ọba nínú ìlú tí a fi ọjọba lé lórí? Ìwé lè la fẹ́ yẹ̀ wò. Bí àlàáfíà ó sì wà ní ìlú ẹnìkọ̀ọ̀kan wa, a fẹ́ yẹ̀ wò kí wọ́n sì fi yé wa tó ṣe ká máa ṣe.
We thank God that all our Obas in Osun Division, comprising Osun Central and Osun West of Osun State, are gathered here to have a retreat titled Towards Self-Appraisal and Reinvention. When you have an institution and over time you do not think of ways of waking your people up within the institution, there is the possibility of some things going stale. There is the possibility of you forgetting where you are. So there is always the need for you from time to time To remind yourself of the basics. And that is the essence of coming together. One, to reawaken all the Obas, the sense of, to create a kind of awareness of the state, the need to sustain the traditional institution. That is the reason why we are here. Aside from that, you see that things are changing. In those days, Obas combined all the powers of administration, the executive power, the legislative power, the judicial power, all rest on the Obas. Today, we now have what we call the political class. We now have the court of law, the judiciary. We now have the legislators making the law. Automatically, the powers that Obas were wielding, the authority that Obas used to have, are now ceded to other arms of the organization, the political class, the judicial class, the legislators. So we now feel that even in spite of the situation, we need to sit down. How do Obas now function effectively? One, within its domain, within the domain of the Obas. Secondly, within the organization, the macro economy, within the Nigerian context, how do we operate so that our people, the people that are in our domain, will feel the impact of the Oba positively in terms of politically, socially, economically, culturally. All these are the few things that are embedded in some of the things that we are discussing since morning.
The aim of this session is to provoke thoughts and bring about cross-fertilization of ideas of what functions are expected of traditional rulers. To achieve this aim, we will adopt the Socratic approach, which entails a regimen of questions and answers. Every one of us in this discussion, and in the course of this, collective wisdom will play out, which will enable us to arrive at the correct definition of the functions of the traditional rulers. Láyé òde òní, ọ̀pọ̀lọpọ̀ traditional ruler in quote la ní tí a ń pera wọn ní traditional ruler.
I'm His Royal Highness Oba Olayiwola Olawale Adedeji the Second, the Akinrun of Ikirun. The team states towards self-appraisal and reinvention. We want to appraise ourselves. I want to prepare ourselves for the future because people are talking of relevance of traditional rulers in the modern time. We want to see how we can continue to be relevant. Just self-examination, self-reappraisal. We are going to come up with a communique, which we are going to publish.
Tá là ń pè ní ọba? Ọba ni ẹni tí Ọlọ́run yàn fún ara rẹ̀ láti wá ṣe olórí ìlú rẹ̀, tó sì fà lé àwọn tí ò fi jẹ lọ́wọ́, tó sì mójúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ọba nínú òlú, tí a sì ń bá nípò ọ̀wọ̀, tí ó sì ṣe àṣẹ náà lò. Mo rò pé àwọn tí a lè lò mọ́ ọba lára lélẹ́yìí. Mo wá fẹ́ kí àwọn ẹlẹ́gbẹ́ tó kù kí wọ́n bá ní fi kún.
Ẹni tí Ọlọ́run yàn tí àkóso àṣà àti ìṣe àwọn ènìyàn rẹ̀ tó wà ní abẹ́ rẹ̀.
I'm Ọba Rufus Olayinka Ogunwole, Kujosin the First, Alagba of Agba. It's highly innovative because I think it's one of its kind, I mean, first of its kind within the Yoruba kingdom. So it is a well-organized program and it stands the test of the time. It enlightens us more concerning our role as a traditional ruler, our interaction with our people, how to protect our cultural heritage, So a lot of things. So it's just like updating the traditional activities.
Kì í ṣe ènìyàn nìkan ni ọba balẹ̀ lórí o. Gbogbo ìlú, gbogbo ilẹ̀ tí ó wà ní ìlú, ọba balẹ̀ lórí. Gbogbo èèyàn tó wà ní orí ilẹ̀, ọba balẹ̀ lórí. Kí ẹ̀sìn Kìrìsìtẹ́nì tó dé, kí Mùsùlùmí kó tó dé, ọba ni ó máa ń ṣe ìdájọ́. Èmi ní ọba Isaac Adétóyì Adétúlù ẹ̀sìn Olókoṣẹ́ Abarafẹ́ni kejì Onírun Tòkèrùn, Bolúwadúró Local Government, Ọ̀ṣun State. I'm a member of a Council of Obas, permanent members Council of Obas, Ọ̀ṣun State. Èèyàn kì í dàgbà sí kó kẹ́kọ̀ọ́. Èmi ti ń wọ mo dín ní 80 ọdún, ṣùgbọ́n mo rẹ́kọ̀ọ́ kọ́lé èyí tó wú mi lórí, èyí tó dẹ̀wùn mi, ọgbọ́n kì í ṣe tẹ ẹnìkan.
Ọba jẹ́ ẹni tó wá láti ìran àwọn tí wọ́n tẹ ìlú kọ̀ọ̀kan dó ní agbègbè wọn. Nínú àtúnrán yìí, nígbà tí wọ́n tẹ̀lé yẹn, ó lè jẹ́ pé àwọn bàbá bàbá rẹ̀ ní wọ́n kọ́kọ́ dé ìlú, tàbí kó jẹ́ pé àwọn tí wọ́n jagun, tí wọ́n kọ́kọ́ àmì tí wọ́n sọ̀bí àwọn tí wọ́n bá ń bẹ̀, tí wọ́n ṣẹ́gun, tí wọ́n ń jẹ ṣe àkóso lé wọn lórí. Àwọn ọmọ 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 àwọn èèyàn wọ̀nyí náà ni wọ́n lè jẹ ọba, àwọn yẹn ni ọba. Gẹ́gẹ́ bí wọ́n sì ti sọ tẹ́lẹ̀, ọba ní ojúṣe tó pọ̀. Òun náà lábọ̀ rẹ̀, the chief priest, òun ládájọ́, the chief judge, òun ní accounting officer. Òun náà ni wọ́n máa mú gbogbo ìṣàkọọ́lẹ̀ wá bá. Gbogbo ìdàgbàsókè tí ó bá sí lọ ládùúgbò rẹ̀, òun náà ni ó máa ṣe kó tó di pé àwọn òyìnbó dé, kíní tó mọ yí díẹ̀ díẹ̀.
Ìtumọ̀ ọba òní pé ọba gbogbo wa ẹ̀ máa dìtàn, ṣùgbọ́n tí wọ́n ṣe látijọ́ tí wọ́n ti dá ilẹ̀ sílẹ̀ tí èèyàn ti àkọ́kọ́ gbogbo jẹ ọba níbẹ̀. Bí ọba mi bá sípò padà, gbogbo tí wọ́n bá kù sẹ́yìn ó bá ìtumọ̀ ọba ọba.
The Podium. The Podium showcases the beauty of this nation in a way to correct the ideas people have about Nigeria, ranging from arts and craft, culture and tourism, fashion, oil, agriculture, events, and many more. The Podium is a must-watch. It is entertaining, expository, informative, educating, and interactive. The Podium, redefining Nigeria and its beauty.
Thinking of spending your holiday away from home? Then spend it in a high-standard hotel with world-class hospitality. Royal Spring Holiday Inn. A home that makes you feel at home with its world-class executive bar, restaurant, swimming pool, gym and healthcare center, conference and multipurpose hall, well-trained security personnel to keep you and your property safe and secure, supermarket for shopping, nightclub for having fun, and many more. Royal Spring Holiday Inn, located at Ikiru Road, opposite Billet Junction, Oshogbo, Osun State, Nigeria. We're also at Ilorin Ofa Road, Konta-Ijabe, Osun State, Nigeria. Telephone 23436 221292, 23436 226478. Royal Spring Holiday Inn, a touch of world-class hospitality.